Of God. Yeah. Come, let's praise the Lord. For the Lord is good and his mercy endureth forever.
Ọmọ ẹ̀dá Ádámọ̀ ló sọ ayé Ọlọ́run lúgọ di báyìí. Ìtumọ̀ ayé Ọlọ́run lúgọ wò ó.
Ọ̀rẹ́, ó mọ̀ wá ga báyìí o. Ọlọ́run ṣàṣàánú wa.
Èmi gan ló yẹ kí n sọ pé ó ga o. Èmi gan ló yẹ kí n sọ pé ó ga. Kí ló wá dé? Ṣé Ọlọ́run dẹ̀ gbọ́ àdúrà wa báyìí?
Ọ̀rẹ́, Ọlọ́run kúkú gbàdúrà wa. Ọlọ́run gbàdúrà wa. Ó kàn jẹ́ wípé àkókò tó yàn fún olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àti mọ́ pé àṣìyàn àwọn olórí wa nílùú yìí, bá ṣe ń yan àwọn olórí wa, ó tún faṣẹ́ dé. Báwo la ṣe máa gbọ́ pé bí orílẹ̀-èdè ṣe wà, graduate for the past 5 years láti ń wáṣẹ́, kò ṣiṣẹ́ ẹ́? Ṣùgbọ́n mo gbàgbọ́ wípé Ọlọ́run máa gbàdúrà, ó sì máa gbàdúrà tiwa náà. Má jẹ́ ká give up. Don't let us give up. There's still work. We can still make it in life. Ẹ́ ọ̀rẹ́, má jẹ́ ká ròyìn.
Ó dáa.
Jẹ́ ká ní courage.
Ó dáa. Bí èló ni ó kù lọ́wọ́ rẹ̀? Torí ₦75 ló kù lọ́wọ́ mi báyìí.
Ọ̀tọ̀ dẹ̀ ni o. Ọlọ́run tẹ̀ wá o, ₦35 sì wà lọ́wọ́ àtàbá pápọ̀ gbé wá dé tábà tẹ̀ tó bá lọ pé A lè bá wọn kọ̀dọ̀ ta lè lábàárà.
₦35. Táwọn àkọlọ́ sọ tí mo rò pé ó ní 550, 570.
Èyí tí sọ̀rọ̀ bá ti.
Ṣé o mọ̀ pé Mile 2 la ṣe ń lọ báyìí?
Ah, òótọ́ dẹ̀ ni o. Ẹ bọ̀tà máa wà kó sí ẹbí bàbá ṣe fẹ́ máa ṣe ṣá.
Ọ̀dà.
Kátà ṣe.
Ṣé ká máa lọ? A túbọ̀ gbìyànjú sí Olúwa gbàkóso.
Àmín, àmín, àmín. Ọ̀rẹ́.
Káwọn bóyá máa rí mọ́tò á rìn síwájú díẹ̀.
Ọ̀rẹ́.
Bọ́lá ń tẹ́ lóúnjẹ rẹ wo bí pa mí o.
Ẹ̀ẹ́.
Ṣé la fẹ́ ṣe? Ṣé àárọ̀ rẹ̀ yẹ ká máa mú?
Mo dẹ̀ máa ń like gàrí ìyá Kúnlé, ó máa ń kan ni. Ó máa ń kan, mo like ẹ̀, mo like ẹ̀.
Ó mọ̀ pé ẹ kíní kan ló ń jà sàn.
Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mo fẹ́ kí ká tètè mú gàrí. Ó ní ẹ̀dọ̀ pásítọ̀ kan tá a fẹ́ lọ. Tó yẹ.
Ṣé pásítọ̀ ló pe ní wòlíì tó ẹni rẹ̀?
Wòlíì náà ni. Tẹ̀bí pásítọ̀ àbò wòlíì the same thing náà. Jẹ́ ká tètè mú gàrí Kúnlé.
Owó lọ ṣe máa rìn. Bàbá lọ ṣe interview o. 7 ti kọjá o.
Gbogbo ẹ̀ la máa ṣe papọ̀. Bí gbogbo ẹ̀ lè jọra náà ni. Wọ́n máa kọ́kọ́ fi ti Ọlọ́run ṣáájú. Kájú ṣe ti interview. Ọlọ́run, everything will be okay. Mama worry. Everything will be okay.
Mi ò mú mi ẹ̀jú ẹ̀.
Mo sì pọ̀.
Ah, honey, how about L and K?
Oh,
Hey, are you still processing the contract?
Wow, we are much more open in God, and we pray everything will all go well. You get? A ṣì wà lórí ẹ̀. Gbogbo bó ṣe máa dáná là ń bá káàkiri. Tèmi, ṣé o ti get? Okay. No problem. Ah,
My baby can't wait.
Like seriously, Tèmi, hope you will not eat the stupor today. Ṣé o sáà fojú sí gbogbo oúnjẹ tí mummy ẹ̀ sè because your mom seems to be the best cook in the world.
Yes.
That's good.
Keep teasing me.
Ah, ṣé mo ń parọ́? Ah, ẹ wo aroma food yẹn lásán. Ah, ah. Mummy Tèmi, you are always the best. Ah, ah. Tèmi lọ check ẹni tó wà.
Mo dé, mo fẹ́ jẹun.
Who is that? What happened to this girl? Oríṣiríṣi.
How are you?
Tèmi, lórí tó sáré báyẹn.
Oh. Ìyàwó Bọ́lá ọ̀dà, mo dé, mo fẹ́ jẹun.
Honey, honey, come and see something. Me.
Gbọ́lá, mo dé, mo fẹ́ jẹun.
Come and see something. Come, come with me.
Just take it easy.
Come and see.
Ah, ìwọ ni.
Ọ̀rẹ́.
Ọ̀rẹ́, kí ló fẹ́?
Mo dé, mo fẹ́ jẹun.
Okay. Wọlé, wọlé. Free. Jókòó síbẹ̀ yẹn, jókòó síbẹ̀ yẹn.
Okay.
Lọ jókòó síbẹ̀. Ẹ mummy Tèmi.
Yes, dear.
Bá mi wọ farabalẹ̀. Ní sùúrù, everything is okay. Ẹ bá mi get oúnjẹ tiẹ̀. Ẹ bá mi get oúnjẹ tiẹ̀. O get ẹ. Ẹ Tèmi, bá mi get omi fún àlejò tó wá. Bá mi gbé wá. Mummy Tèmi. Bá mi fún lóúnjẹ.
Thank you.
Jẹ́ kó jẹun. Ọlọ́run lúgọ fúnra rẹ̀.
My friend, God bless you.
Jẹun, jẹun, jẹun. Mo ń bọ̀ sí.
Ronú ẹ dáadáa kó tó pẹ́. Thank you.
Ẹ ah ah, níbo lọ? Come and eat your food. Come on. Mummy Tèmi sí sí. Jẹun now.
Tèmi, eat.
Everything is okay. Forget about the man that came. Okay?
Ìyàwó.
This is delicious. Ọlọ́run ló gbọ́.
Husband.
This is delicious. Eat this food. Ẹ̀hún. Mummy Tèmi, mo ní kẹ́ jẹun, ẹ tún bínú ni. Ṣé ẹ̀rí nǹkan mẹ́rin? Ṣé torí àlejò tó wà lẹ́sìn lẹ́nu jẹun? Ṣé Tèmi, eat now. Come on, eat. Yes.
Yes. Gbọ́lá.
Yes.
Fat.
Okay.
The food is rich.
The best cook.
Thank God and thank your wife for me. Ìyàwó, ó ṣe gan. Àmọ́ forúbalẹ̀ kó fojú ẹ kó lè rí mú. Wá sílẹ̀ fún mi. I'm going.
Ah, kí tí wá sílẹ̀.
Yes.
Ọlọ́run ló gan.
God bless you. Ìyàwó, oúnjẹ rẹ̀ ó dùn super. Thank you. Ire o.
Dear.
Yes.
Ó dà pé kọ̀ọ̀kan ò yé mi. Kí ló dé gan-an tó jẹ́ pé ọkùnrin yìí, ibi báyìí ní àsìkò tá a bá ṣe fẹ́ jẹun ló máa ń wá, tó máa lóun fẹ́ jẹun, ẹ máa ní kó wọlé, á dẹ̀ jẹun? Please, I want to know, kí ló wà láàárín ẹ̀yin méjèèjì?
My dear, ṣé torí ẹ̀ ló sì fẹ́ jẹun lẹ́ẹ̀kan? I know you are pregnant of some issues. Don't worry, everything is okay. Ẹ jẹ́ ká tẹ̀sí lọ jókòó náà. Jẹ́ ká lọ jókòó. Mummy Tèmi.
Dear, please and please.
Okay.
Kí ló wà láàárín ẹ̀yin àti ọkùnrin rere Ọlọ́run lúgọ yìí? Èmi rèé, ọmọ yín rèé, ẹ̀yin náà rèé. Ẹ gbọ́dọ̀ fi kókó pamọ́ fún wa mọ́. Kí ló ṣẹlẹ̀?
My dear, ṣó fẹ́ gbọ́? Ṣó fẹ́ gbọ́ tèmi? Bíbélì ló sọ fún wa wípé ẹni tí ìwọ bá ní ipá láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà gan-an lẹ́nìkejì. And that is what I'm doing. Nǹkan tí mo ṣe nìyẹn. A nílò láti ran ọmọ ẹnìkejì wa lọ́wọ́ nígbà tó bá wà nínú ipò kan àbí òmíràn. That is what I'm doing.
Well, No problem.
I believe you. Ẹ lè parọ́ fún mi, so mo gbẹ̀rí yín jẹ́.
Ẹni tó o bá nípa láti ràn lọ́wọ́ fún, sí ìrànlọ́wọ́ fún nínú ipò kan àbí òmíràn, ó ní láti ṣe. Ẹ́ Ṣé ó ti yí ẹ báyìí?
A ti gbọ́. Ó ti yé mi.
So, bó ṣe
Mommy, I don't want to see that man in this house again.
Tèmi, Tèmi, don't worry, everything will be okay.
Gbọ́láhàn. Gbọ́láhàn, good morning. Oh, sorry, my wife. Sorry.
Kò sí Gbọ́láhàn nílé.
Oh. Mo ń lọ sí abẹ́ igi ìkìlọ̀ kó fún mi ní owó oúnjẹ àti owó mọ́tò.
Kò sí Gbọ́láhàn nílé.
Okay, I'm sorry. Sọ fún tí n bá ti dé, màá gba gbogbo yẹn. Sọ fún tí n bá ti dé. Èmi ń lọ sí abẹ́ igi ìkìlọ̀. Oyè, sorry. Ire o. Ọlọ́run lúgọ, ó ń wò ṣe gbogbo ènìyàn.
Ah, èè, oríṣiríṣi. Ó dáa, ó sì ti wá dójú ẹ̀ báyìí. Lónìí náà ni bàbá yìí máa sọ̀kan tó wà láàrin òun àti rere tó pera ẹ̀ lọ́lọ́run lúgọ yẹn, òní náà ló máa sọ fún mi. Irú rubbish, what nonsense! Kí nǹkan máa jí mi lójú oorun òun òun òun. In fact.
Aya mi, fọkàn ẹ balẹ̀. Ohun tó bá rí lọ́bẹ̀ tó fi wà rọwọ́ yóò sọ fún mi. Má bínú sí mi, símẹ̀dọ̀, símẹ̀dọ̀. Má bínú sí mi. Fọkàn balẹ̀. Àna mi, ṣẹ́yìn náà tún máa máa ṣe orò bí èwe ni? Àna mi, ó kúkú máa bá wa ń bí ìbá. Ẹ má bínú. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀, à á mọ̀ ní kókó lọ́jọ́ tòní.
Ó dáa o, kò burú o, kò burú, á bá wa ń bí. Mo mọ̀ pé irú èèyàn báyìí ló jẹ́.
Àna mi, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ fi dá mi, ẹ yáfi mi.
Wow. Yes.
Daddy,
Ah, ah, Tèmi, báwo ni?
I'm fine.
Àwọn mi ńkọ́? Ah, ah. Mami, ah, mọ́mì, ẹ ra mọ̀, ẹ káàsán. Ah, sí ò sí, ah, but dear, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ah, ah. Mọ́mì, but ẹ sọ fún mi pé ẹ máa wá tẹ́lẹ̀. Kí ló dé tí mo rí yín ní ìrí pàjáwìrì báyìí?
Bèrè lọ́wọ́ ọmọ mi. Sweetheart, go inside.
Kí ló ṣẹlẹ̀? Mami.
Bèrè lọ́wọ́ ọmọ mi.
Mọ́mì, ṣé kò sí, ṣé kò sí o?
Ó sí. Kódà gan ìdérí ẹ̀ gan ti yọ sọnù. Ẹ́ ṣé bó ṣe rí lélẹ̀? Mo mọ̀ pé bó ṣe rí tẹ́lẹ̀ lélẹ̀ yìí. Ó ga o.
Àna mi, ẹ sì mẹ́dọ̀. Ṣé iná a máa ṣe orò bí èwe ni?
Ó dáa,
Mo ti sọ fún yín, tó bá dé, ó dẹ̀ ti dé nìyẹn. Ohun gbogbo ló máa níyànjú. Àna mi, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Òun náà la fẹ́ yanjú yìí, ó yá.
My dear, kí ló ṣẹlẹ̀? Kí ló sọ fáwọn ọmọ mi? Ṣé kìí ṣe nípa
Gbọ́láhàn.
Màámi, màámi, mo.
Gbọ́láhàn, ẹ̀mí ló mo pè ẹ́. Gbọ́láhàn, sọ fún mi ná. Ṣé òótọ́ ni gbogbo ọ̀rọ̀ tíyàwó ẹ̀ sọ fún mi? Àti yí tó pè mí lórí fóònù tó ti ṣàlàyé fún mi.
Ṣé òótọ́ ni? Sọ fún mi, mo fẹ́ gbọ́ látẹnu ẹ.
But màmí, màmí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ ìyàwó mi, ẹ jọ̀ọ́.
Kò sí ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kankan lẹ̀ ẹ́, kò sọ̀rọ̀ ẹ̀bẹ̀ kankan lẹ̀. Ṣé kò tí nígbà tá a ti jọ wà lórí ọ̀rọ̀ yìí? Mo òní ni mo máa kó kúrò nílé, kò sẹ́ni tó máa bá mi sọ.
Bẹ́ẹ̀ni, ẹrù ẹ̀ tó kéré àti tó tóbi ló máa kó jáde kúrò nílé yìí. Bẹ́ẹ̀ni.
Mo ti ṣẹ̀ sí ìṣẹ̀dá.
Gbọ́láhàn.
Ìṣẹ̀dá ìyàwó mi àtọlọ́run, ẹjọ́ mi kọ́ màmí. Ẹ̀ẹ́dẹ̀ máa wá wo nígbà tá a fi parí ní school ńgbà yẹn. Bí 5 years after that, there is no work, kò síṣẹ́, kò síṣẹ́, bọ́rọ̀ náà ṣe rí rèé.
Tani mo wọ̀ yìí? Ẹ kí ló orúkọ yẹn? Rántí orúkọ yín?
Bọ́láhàn, Bọ́láhàn.
Ah, Bọ́láhàn. Ah, Ah, ẹ kúlẹ̀ gbàdúrà fún mi.
Èmi ni.
Gbọ́pẹ́ wa, gbàyìn wa, Olúwa tàn ìmọ́lẹ̀, Jésù Olúwa wa. Íì. Ẹ dìde. Ẹ dìde. Ah, ṣé ẹ̀yin àti ọ̀rẹ́ yín lẹ́jọ́ wá ní àná? Ṣé ọ̀rẹ́ yín nìyẹn?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ah, mo rí ògo kan tó tán.
Ògo.
Bẹ́ẹ̀ni.
Ah, ta wá lògo ẹ̀ tán? Ta ló? But ma, ẹ jọ̀ọ́, mo gbọ́dọ̀ rógo tèmi lò.
Ẹ fẹ́ rògbòlò?
Bẹ́ẹ̀ni.
Ẹ pàdé mi lọ́dọ̀ bàbá tó fi képe mí pẹ̀lú kándù kọ́lọ̀ oríṣi méje.
Méje.
Àṣálẹ́ yìí náà ni o. Ẹ rògbòlò, ẹ rògbòlò, ẹ rògbòlò, ẹ dẹ̀ mọ̀ pé rere lolúwa. Bọ̀dá Bọ́láhàn, àmọ́ o, tógo ẹ̀ bá dé, ẹ rántí láti tọ́jú ọ̀rẹ́ yín o. Ẹ rántí láti tọ́jú ọ̀rẹ́ yín o. Ẹ rántí o.
Àlàáfíà.
Àlàáfíà fún yín.
Past 10. Yeah. Past 10. Yeah. A lè ní interview lọ́la. Yeah. Tí wá sùn. Tí wá sùn. Ah! Bọ́lá hàn, 10 minutes call. Yeah. Ah. Ah. Hello? Bọ́lá hàn, please, I'm sorry. I saw your missed call. I saw the missed call. Ẹ mọ ẹ̀ṣẹ̀ wọlé ni. Ghost ló mú mi. Ah, màá sùn sí, ah, màá sùn sí, màá sùn sí. Ẹ èmi náà mọ̀. Màá sùn sí, màá sùn sí. By 6 to 7, I will join you. Láàárọ̀ ọ̀la, I will join you. Thank you. Ah. Ah. Jesus! Ah! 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 Jesus is coming! Jesus is coming! Jesus is coming! Jesus, I will say this. I will say this. I will. Òun nìkan ló lè gbà ọ́ nínú ìwà àti ìṣe àti àjá àti fìtínà rẹ. I want to tell you something. Jesus is coming láti san gbogbo tí oníkálukú ṣe fún. Ọlọ́run alààyè olúgọ sí òkè láti san èrè oníkálukú fún gbogbo tí ẹ ń ṣe. Ó rí yín, ọmọdé, àgbà, ọkùnrin, obìnrin. God is watching you. God is coming láti béèrè gbogbo iṣẹ́ ọwọ́ oníkálukú. Ọgbọ́n kígbe lóde, ó pariwo ní tantan. Ọgbọ́n kígbe lóde, ó kéde rẹ̀ tantan, ó pariwo lóde, ó ní ẹ dáwọ́ṣẹ́ burú yín dúró. Ìwọ tó ń ṣe burúkú over you that is behavior, behavior is bad. God is watching you. Ó dé láti sọ fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀. Oh my people, ẹ gbélé ayé kẹ́ ṣe rere, ẹ gbélé ayé Kẹ́ ṣe rere. God is watching you. Ọlọ́run lúgọ, ó wo ìṣe gbogbo ọmọ Ádámọ̀. I said my own. Thank you.
Ah! Ẹ ọkùnrin ti pa mí. Ẹ ah, mo sọ náà, mo sọ bẹ́ẹ̀ náà. Ah, Gbọ́láhàn, ìwọ ṣèyí tán. Hey, ó bayé jẹ́, ó bọ̀run jẹ́, àmọ́ ṣáná, ó ò bọ̀run tèmi jẹ́, torí mo ti mọ̀. Ara ń sọ fún mi náà, ṣùgbọ́n kí wá sọ fún ẹ o, èmi àti ẹ a lè jọ gbé mọ́. Ó ti tán láàrin èmi àti ẹ, ó ti tán. Ah, ìwọ ọkùnrin yìí dájú.
Gbọ́láhàn, ó ṣèyí tán. Hey! Nítorí adùn ayé, ó pa kádàrá ọ̀rẹ́ rẹ̀ dà. Nítorí adùn ayé yìí, ẹ́ tójú bá pa fírí gan, wàá fìyàwó ẹ̀ gan ṣògùn owó.
Rárá o.
Ah! Hey! Gbogbo ènìyàn tó tọ́nà dá bí ènìyàn, gbogbo ọmọ àkọlé ènìyàn, wọ́n kàn fi àwọn ènìyàn bora lásán lásán ni. Ẹ́ Gbọ́láhàn.
Hey.
Ó yá.
Wo, àti wípé Bíbélì gan ó ti jẹ́ kó yé wa wípé tó bá jẹ́ pé ọwọ́ ẹ̀ òun ló máa jẹ́ òkùnà ìjọba ọ̀run, kó gé dànù, kò sí nǹkan tó dè má tiẹ̀ pọ̀ mọ́.
Èmi nìkan ni màá wá.
Tẹ́mi!
Yes, Mommy.
Come over here.
Kẹjọ.
Leave me alone. Gbogbo àyíkalẹ̀ o, Uber driver, kó bá mú fún mi tó fi ń play game yẹn.
Okay, ma. Ó mà ṣeun o. Ènìyàn ni mo pè é tẹ́lẹ̀. Ó yá, dìde, jẹ́ ká lọ, jẹ́ ká lọ, jẹ́ ká lọ. Hey, hey, ó mà ṣeun o.
Ẹ Tẹ́mi! Don't see, don't touch me, don't let me get angry o.
Please.
Don't let me get angry.
Ìyàwó Mi.
Leave me.
Kí lẹ rí sọ sí? Ọ̀rọ̀ ló sọ kalẹ̀, kí lẹ rí?
Ah! Ọmọ ẹni ò bá jọ ni ò bá yọ̀. Ah! Káì! Gbọ́láhàn, ayé jẹ́ òbọ̀rún jẹ́. Ah! Ṣé nǹkan tí mo fi kó ẹ rèé? Torí owó. Torí owó. Gbogbo ẹni tó ń ṣe rere kó máa ṣe lọ. Gbogbo ẹni tó bá sì ń ṣèkà kó máa ṣe nìṣó. Ọba mi òkè ń wà lókè láti san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Gẹ́gẹ́ bí ọmọ mi Gbọ́láhàn. Wo Gbọ́láhàn, èrè tí ẹ ló ti gbà nílé ayé yìí o. Kò sí ohunkóhun téèyàn ṣe láṣegbé. Wàá gbèrè rẹ̀ ni. Ah!
So the life is wicked like this.
Eh? Life is wicked like this.
That is the life. Báyé ṣe rí lẹ́rí yẹn. According to àwọn tí wọ́n gbọ́ story yẹn ní àárín. That man is my best friend. According to what the question you ask me, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. But àwọn olúwa rẹ̀, ọmọkùnrin náà, ó ń retí ẹlẹ́yà mi ni. Àmọ́ ó ti gbàgbé òòṣà òkè, ó ti gbàgbé Ọlọ́run tó ṣẹ̀dá èmi àti ẹ̀. Wọ́n ń retí ẹlẹ́yà mi ni. Níbo ló fi tolúwa sí? Torí ẹ̀ la fi ń sọ fún ẹnì kọ̀ọ̀kan nínú yín láti mọ bá ṣe ń gbé ilé ayé, láti mọ bá ṣe ń ṣe nínú ayé. Má gbójúlé ọ̀rẹ́ rẹ. Don't trust your friend. You hear what I'm saying? You hear what I'm saying? Má gbé ojúlé ọ̀rẹ́ rẹ. Má fi ẹ̀yìn tí ọ̀rẹ́ rẹ. Ọ̀rẹ́ rẹ lè pani, ọ̀rẹ́ bẹ́ẹ̀ ló lè gbani. Àmọ́ àwọn tó ń pani ló pọ̀ jù. How many people here understand? How many people understand the story I said now? I can't hear.
We should not depend on our friends. We should not be wicked.
We should love our neighbor as we love ourselves.
We should love our neighbor. You can love your neighbor, but don't trust your neighbor.